Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, aró òrókùn aró òró ẹdìyẹ ò ní ọ̀rọ̀ òṣèlú mà dà ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o, tó sì jẹ́ pé àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ìyún àwọn tí wọ́n lẹ́nu tí wọ́n jẹ́ ògúnná gbòǹgbò ní wọn là ń sọ ni o. Wọn ò mọ odó tí wọ́n fẹ́ dọ̀rùn lásì báyìí, wọn ò sì mọ ibi tí ọkọ̀ òṣèlú tó ń wà wọ́n lọ, pẹ̀lú bó ṣe jẹ́ pé wọn ò tí ì mọ̀ bóyá gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke tó ń darí ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ báyìí, bóyá yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń gbé kiri pé àdéhùn ti wà wípé kó tó di àsìkò ètò ìdìbò gómìnà ọdún tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Nurudeen Adémọlá Jackson Adeleke, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, yóò ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ rántí pé ó ti ṣe díẹ̀ tí ìròyìn náà ti ń lọ kiri pé gómìnà Adeleke ó fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ẹ̀ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tí gómìnà tó ti fi àtẹ̀jáde síta láìmọye ìgbà pé kí gbogbo àwọn olólùfẹ́ òun àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kó má ṣe dáhùn ní pé òun lọ sí ẹgbẹ́ òṣèlú APC, nítorí pé òun ò lè lọ síbẹ̀. Ó ní kí lòun fẹ́ ń wá nínú ẹgbẹ́ òṣèlú APC tó ti dàrú, tó ń fìyà jẹ ọmọ Nàìjíríà, àti pé ẹgbẹ́ òṣèlú PDP òun gan ló tẹ́ òun lọ́rùn tóun yóò sì wà. Lásìkò tí Adeleke bá sọ̀rọ̀ ìlà àwọn ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun náà máa fún lésì pé àwọn ò tiẹ̀ wà wọn láwọn ò wárú ẹ̀, nítorí pé ó ti fojú hàn báwọn yóò gbàjọba lọ́wọ́ ẹ̀ lọ́dún 2026. Ṣùgbọ́n pẹ̀lú àwọn àpàdé tí Adeleke tó ń ṣe kiri, pàápàá pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó bá igbákejì Tinubu, Sẹ́nitọ̀ Kashim Shettima, tó bóun náà sọ̀rọ̀ lórí fóònù, tó sì ti jọ ń ṣèpàdé, ìròyìn tí ń lọ kiri wípé kò sóòótọ́ nu tí Adeleke ń sọ wípé yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó ń bọ̀. Kódà, ibi tí ara ti wá fún àwọn tó jẹ́ alágbára òṣèlú táwọn mọ̀ ń pọ̀ òṣèlú ni pé gbogbo àwọn sẹ́nitọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP lọ́sùn iná ti fòǹtẹ̀lù sáà kejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì ní pẹ̀lú báwọn sẹ́nitọ̀ náà bó ṣe súnmọ́ Adeleke tó, tí wọ́n sì lè sọ̀rọ̀ láì gbàṣẹ lọ́wọ́ ẹ̀, wọ́n ló ti fi hàn pé ó mọ̀ sí bá ṣe fòǹtẹ̀lù Tinubu, àti pé ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo wọn wọn yóò jọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ni. Ní báyìí, pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe rí báyìí táwọn èèyàn ò tí ì mọ èyí tó fẹ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn alágbára olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, tí wọ́n ní ká forúkọ bò láṣìírí, tí wọ́n ní ká forúkọ bò àwọn láṣìírí, ká sì ní ká má ṣe dárúkọ àwọn nítorí pé wọn gbọ́dọ̀ mọ̀ pé irú àwọn ló ń ṣòfófó bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kó di mọ̀ pé dàsìkò yìí àwọn ò tí ì mọ̀ tí yóò ṣẹlẹ̀ o, ṣùgbọ́n wọ́n ní nǹkan tó dá wọn lójú ni pé ó ti fojú Adeleke yóò wọlé sáà kejì, nítorí pé àwọn ti rí gbangba pé àdéhùn ó ti wà láàrin wọn àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí wọn yóò ṣe jọ ṣàtìlẹ́yìn fúnra wọn lásìkò ètò ìdìbò gómìnà Ọ̀ṣun àti ètí ìdìbò ààrẹ tọdún 2027.